Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Òun kò ní sùn. Àwọn yìí sùn. Ẹ fẹ́ kú. No peace, no peace for the wicked. No peace for the wicked. No peace for the wicked. Sometimes nobody is doing anybody. But because ṣe ní ẹni tó bá sọ pé ìyá òun ò ní sùn, òun kò ní sùn. Ọlọ́run sí gbogbo kọ́kọ́ láyé, gbogbo kan lọ́n fi ń ṣàṣìyàn àfọwọ́fà ò ní sùn. Ìwọ mo rẹ́rìn ni wọ́n send ẹ̀ sí mi, wàá sáré kábàkàbà lórí mi àfi tó bá fi mí lẹ̀, wá fi mí lẹ̀ o. Iṣẹ́ pọ̀, mo máa jàmàlà sí i, máa bọ́ sórí iṣẹ́. I have a lot to do. I don't have time. Kò ṣe gbogbo nǹkan l'attack sometimes. I'm a spiritual woman. I know what's going on. I know what's going on. I'm a very spiritual woman. I swear to God, I know what's going on. Láì rí praise and worship plan ṣe. Wọ́n sáré kábàkábà. Ah, again and solid, eléyìí bad. Gbogbo nǹkan kọ́ ló ń ṣèyàn, wàláì. Ẹni tí ó bá fi ara mi délẹ̀ kò ní nísinmi. Ogun ọ̀run á rán àwọn ẹranko inú igbó sí wọn. Eh? I'm so intentional about God o. I'm me and God forever ni. Kò sẹ́yìn kankan tó ráyè ẹyin bọ̀lọ̀. Ìwọ ló ń ya wèrè. You are running mad. You don't have space. Obsession about me. Àwọn ẹran inú igbó ló kù tán lọ́wọ́ bàbá mi rán sí ẹ. Á yẹ láṣọ. Á yẹ aṣọ yẹ. Wọ̀. I'm just, you know, what's the pepper? I'm fine, guys. Ẹ̀jẹ̀ Jésù jà fún mi. Ah, madness at its highest order. Crown Beauty, I saw your message yesterday. I'm telling you, I was crying. Like I was laughing and crying at the same time. Oh, share. Nobody has your time. Nobody fucking has your time. Everybody, look me, see where. Mo ṣe ń jẹun ní 5 o'clock. Ẹran inú igbó. Ẹran ó wà ní Bible. Ẹran inú igbó ló kù tí Ọlọ́run bàbá mi rán sí ẹ. Wàá sáré kábàkàbà. Àdàbí ni. Olùsì. Rainbow snake. Ó yẹ kó bá mi jẹ fún ẹ ní, ó yẹ kó bá mi jẹ fún ẹ. Kí ó kó jẹ gbogbo ìfúnnú ẹ yẹn, ibẹ̀ ló kó gbogbo wàhálà mi sí. Gbogbo ikùn ẹ bí abonú màálù yẹn, ibẹ̀ ló kó gbogbo wàhálà sí. Kọ́ ló bá mi, ejò yẹn bá mi jẹ fún ẹ. Lórí burúkú. Àwọn ológun. Mo ti sọ fún Ọlọ́run, tí bá mú oògùn, tí bá máa parí ìjà pẹ̀lú, máa parí ìjà pẹ̀lú wọn, for the sake of God. People that we just have a misunderstanding, maybe miscommunication. Ẹni tó ń wá bí fún mi, ọ̀run la máa ti parí ẹ̀. People that wants to break me, that wants to shatter me, that are looking for my downfall, ọ̀run la máa ti parí ẹ̀. But people that just small misunderstanding. See, you guys, don't you like my life this way? I don't have anybody anymore. Everybody's gone.
Yeah, she's envious. She's evil. She's everything. She's mad. I don't have anybody. I don't have no friends. I love it. Ká ní mo ti mọ̀ tipẹ́tipẹ́ ni. Ká ní mo ti mọ̀ tipẹ́tipẹ́ ni. I wish I never had close friends in my life. But it's okay, kò bàjẹ́. Ẹ jẹ́ ń jẹun. Second wrap. Second wrap. Hey, boo boo.
Can I have this?
Mọ̀mí ò lè jẹ́ tán sẹ́. You want the Fanta? Why?
Please.
Huh?
Can I have it?
Why? That's my Fanta. Who took the one I left when I was traveling?
Just do it. You took it. You said you can have it.
Yeah, but what about the Coke?
You took it too.
Then the bitter lemon was in my room. Where's this? Huh?
You drank it.
So you drank bitter lemon too?
Where's the bottle opener?
Yes, so peaceful Arashow by anything. I like how you carry yourself and face your... Ah! I had so much excesses that was draining me, that was messing up my life, that was messing up my name, that was making me to misbehave, that was making me to do what I don't, I'm not, you don't understand.
Where's the bottle opener?
But now I'm free like a bird. Yes, I'm now private. I may not be 100% private, but I'm a loner. My down. I'm a loner. Please, can you trash that soup? I forgot to put it in the fridge yesterday.
What is this?
Yeah, trash it. Go put it outside, please. I don't want it to slip. And that's one, the box. Can you drop the Fanta? You come back, please.
Which one?
The box, the turkey box.
This?
Mm-mm. Thank you. Lórí burúkú. Àwọn ìṣògùn. Ó ń pè, I saw the video they said so to me. They said àwọn wèrè. Wèrè ni ẹ̀, ó mọ̀ pé wèrè ni ẹ̀, ó ti ń ya wèrè. Má fuck ẹ up èmi. Àwa busy máa jẹun tọ́sí máa padà síbi iṣẹ́.
I can't go.
Why?
I can't go.
You can't go where?
On the field trip.
Why? They said it's over.
Yeah.
I'm so sorry about that. It's not my fault.
It is.
That's why your father failed. You know?
What does my dad have to do with me not going on the field trip?
I'm telling you, it's part of it because I'm not available. I went to hustle. It's meant to do what I cannot do to help. That's how the figure father is failed in your life. But it's okay.
Mom, we need to go to Walmart to buy paper towel.
Mm-hmm. Mm?
You need to go back to the Walmart.
I can't go. Order the people. See, if I leave this house in 10 minutes, my job will mess up. This one that I'm eating, it has taken like 10 posts. So please, eh? Please.
Okay.
Thank you.
And can I buy Tide for my slime?
Tag.
Can I buy Tide for my slime business?
You don't get type.
I have a slime business.
You want to buy slime?
No, Tide.
What's
For my slime business to activate it.
How much is this?
I don't know.
I don't know what does that mean. Multicolor snake. Justice for me. Mr. Agborin, you are a responsible father. I know you. And a responsible husband. I know you. I know you very well, Mr. Agborin. Ah, mi mọ̀ bí tí grain and solid ti máa ń rà àwọn iṣan yìí. Iṣan kíṣan. Ah, ebi ò dá o, ebi ò dá. Do you know everybody that has been calling me said that everything she's been accusing you that you are doing, that's what she's doing. Ẹ̀jẹ̀ Jésù. Ó kó ẹran inú igbó wàá rí lion very soon. See, it's two things. It's two things. It can just be a normal, normal something in the neighborhood. And another one, it can be spiritual, like, ṣolóòní gbọ́ràn ni. Ṣoló ó fẹ́ máa gbógun ti ọmọ Jésù. Ìwọ go ní nísinmi, I'm telling you. Ah, mo sì yó ọtí ìsín dààmú mi. Wannabe, I'm telling you. Very annoying, very disgusting. She has changed the logo. Imagine.
My name, my own logo, my concept. No shame. I feel cool. I don't even know. I don't watch them. I swear to Almighty God, I don't have fake account. Low self-esteem is bad. Very bad. Ah, look at it. Ah, see you. We're calling.